ولكنني عبد ضعيف كما تدري، سترت عيوبي كلها عن عيونهم، والبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني، ولست أنا الذي أحب، ولكن شبهوني بالغير. فحقق رجاهم يا إلهي وخالقي، بحق الذي أنزلت في محكم الذكر، ولا تفضح عن سري إلهي بينهم، وكن لي يا مولاي في موقف الحشر.
وكن لي يا مولاي في موقف الحشر.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, atọrọkẹ́ atọrọgẹ̀ fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad, kí Ọlọ́run àtọlọ Ọlọ́run kọ́lọ́n kó bá mú bá Nábì àti gbogbo àwọn aráalé rẹ̀ àtàwọn sàábé rẹ̀ àti gbogbo àwọn náà tá à ń gbìyànjú láti tẹ̀lé wọn tí ó fi di ọjọ́ ìgbéni alkiyama. Adúpẹ́ fún Ọlọ́run ọba tó ṣe ní ọrùn fún wa láti tún pàdé lórí ètò yìí lónìí, orí ètò wa Muwadda, ibi tí a ti máa ń dára wa lẹ́kọ̀ọ́, tá a ti máa ń gbára wa nímọ̀ràn níbàámu pẹ̀lú kí lọ́lọ́run wí, kí l'Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wí nípa tó ní ṣe pẹ̀lú ìgbéyàwó. Abẹ́ Ọlọ́run ọba, ìgbìyànjú wa láàárọ̀, lọ́sàn-án, lóru lérí ẹ̀sìn Ọlọ́run ọba, Ọlọ́run má dàlú wa láyà o. Gbogbo ilé ẹnì kọ̀ọ̀kan wa títí ń tò, Ọlọ́run má jẹ́ ó dàrú láéláé. Àwọn tí ó kù díẹ̀ káàtó fún láàrin ọkọ àti ìyàwó, àbí ọ̀nà míì tí oríṣiríṣi problem tó lè gbà wá nínú ìgbéyàwó, abẹ́ Ọlọ́run ọba kó bá wọn solve ẹ̀. Abẹ́ Ọlọ́run ọba kọ́lọ́n kó bá wọn yanjú wàhálà tí máa ń bẹ ní àárín wọn. Àwọn sọ fáwọn èèyàn pé kò sí marriage tó perfect, kò sí marriage tí ò ní face challenges rẹ̀. Àwa ni ká mọ̀ ọ̀nà tí a bá gbé gbà tí a máa fi yanjú àwọn wàhálà tí máa ń ṣẹlẹ̀ láàrin wa. Àwọn couples tí a máa bá wọn sọ̀rọ̀, nínú àwọn ọ̀rọ̀ tá a gbàgbé láti sọ fún wọn náà ni pé gẹ́gẹ́ bí a ṣe máa ń face problem nínú ìgbésí ayé wa, tó jẹ́ pé ọmọ ẹ̀dá nínú problem náà la dá sí, tó jẹ́ pé bàbá ti ń lọ, tá a bá ń bọ̀, kọ́dẹ̀ ní tó lówó, òun náà face challenges títí ẹ̀. Bó ṣe wá rí bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé gbogbo ìgbéyàwó pátá, kò sí tí ò ní face challenges. Àmọ́ ní tá a fẹ́ ni pé kó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ gbà ọkọ àtìyàwó wọn máa ṣe dáadáa pẹ̀lú ara wọn. Kò wá sí bí èèyàn ṣe máa rìn tó kiri mọ́ mi. So gbogbo àwa tí a bá wà nínú ìgbéyàwó, a máa ní nǹkan kan tá a máa fi ṣẹ́ra wa ní ẹ̀kọ̀ọ̀kan. Ká gbìyànjú ká máa parí aáwọ̀ tá a bá ní láàrin ara wa, kọ́lọ́n bá kó mọ́sá ṣe ní ìrọ̀rùn fún wa. Ní òní, pẹ̀lú ògo Ọlọ́run ọba, à ń tẹ̀síwájú nípa kíka tírà àfàwà Ibn Hajar al-Asqalani, kọ́lọ́n kó bá forí jìn àfà náà. Àwọn ni wọ́n kọ tírà Bulugul Maram tá a fi ń ṣe ra wa láǹfààní lórí ètò yìí. Ẹ má jẹ́ ká gbàgbé pé chapter tá à ń kà ń bẹ̀ náà ni chapter tó ní sí pẹ̀lú ọ̀rọ̀ ìgbéyàwó. Àmọ́ kó tó di pé a tẹ̀síwájú, tí àwọn àfáwà Sheikh Saad Sarumi tí wọ́n máa Bá wa ṣe àlàyé lọ lórí hadisi tí à ń kà, hadisi lórí khutbatul haja. A fẹ́ fi dédé àsìkò yìí àfi dúpẹ́ fún àwọn tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò wa, kọ́lọ́n kó bá ṣe àlékún dáadáa fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n lówó wọn àlè ná sójú ọ̀nà Ọlọ́run ọba. Àmọ́ ẹni tó ń so onígbọ̀wọ́ ètò ẹwà àtìgbà tá a ti bẹ̀rẹ̀ kò fẹ́ tọ́dún 3 nísìn, àti inú àwẹ̀ ọdún 3 tó kọjá sẹ́yìn, àwa ti ní break kankan láti gbọ̀n tó yẹ pé lẹ́yìn pé wọ́n sponsor program yìí lórí rédíò fún 30 nights, láti gbà wọn ọ̀sọ̀ọ̀sẹ̀ wọ́n tún wá ń sponsor rẹ̀ ní gbogbo ọjọ́ Friday pé ká máa gbọ́ nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbéyàwó. Àbí Ọlọ́run ọba kó mọ́ sábà fi ra àlùjánnà fún ẹni tí ń sọ ṣe olúgbọ̀wọ́ ètò wa yìí. Kọ́lọ́n kó wá bá a tún jogun àrísìkí tó jù báyìí lọ, kọ́lọ́n kó bá a tún ṣe bẹ́ẹ̀ fún wọn. Tọ́lọ́n bá tún ṣe bẹ́ẹ̀ fún wọn, àmọ́ pa tún gbádùn wọn ju bí a ṣe ń gbádùn wọn yìí lọ. Wọ́n wá ní gbogbo ládàtà bá tún rí ń bẹ̀ pé ká má gbàgbé àwọn òbí àwọn. Ẹ rí i pé gbogbo ọjọ́ Friday la máa ń ṣàdúrà fún òbí wọn. Nínú àwọn nǹkan tí òbí ó mọ jẹ láǹfààní nígbà tí ò bá sí láyé mọ́nù, káwa náà gbìyànjú ká bímọ dáadáa kalẹ̀ ṣe pé yóò máa ṣe, yóò máa náwó sójú ọ̀nà Ọlọ́run. Látàrí bẹ́ẹ̀ ládàá tábà rí ń bẹ́ẹ̀ yóò máa lọ bá àwọn òbí rẹ̀. Àbí Ọlọ́run bá kọ́lọ́n kó mọ́sá ṣe báyìí fún wọn. Gbogbo àwọn òkú mùsùlùmí tá ti lọ náà, kọ́lọ́n kó bá kẹ́ gbogbo wọn papọ̀. So láì ní gba lásìkò, á bọ́ síbi ìtẹ̀síwájú níbi hadisi tí a ti bẹ̀rẹ̀ láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Eléyìí náà ni ó jẹ́ ẹ́písòdì ẹlẹ́kẹta lórí hadisi náà. Kọ́lọ́n kó bá ṣe nírọ̀rùn fún àwọn fáwa Sheikh Saad Sarumi. Bismillah.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa ashabihi wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Adúpẹ́ fún Ọlọ́run ọba, ẹ̀yin Ọlọ́run ọba àti ọlá rẹ̀. Nítorí wọn sì fún annabi Muhammad sallallahu alayhi wa sallam fil mala'i al-a'la 'inda al-malaika, yẹn níbi àìtọ́ gàdọ̀ malaika kọ́lọ́ bá ń bá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sẹ́kùbọ̀ salatu kún bá wọn sahaba ní Muhammad, bákan náà kún bá wọn tabi'in, kún bá wọn tabi'i tabi'in àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé ìmọ̀nà annabi Muhammad sallallahu alayhi wa sallam tó fi dọjọ́ alkiyama. Amin. Lónìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba subhanahu wa ta'ala, a tẹ̀síwájú níbi hadith tí a ń kà lọ tó nípa pé man yahdi illah Huwa al-muhtadi.
fahuwa al-muhtadi.
So pé bí khutbatul hajj náà láti ń sọ àlàyé lọ́wọ́ abẹ́ẹ̀kọ́ ni ọ̀fọ̀kùnlọ. So a tún bí a ti tún máa lọ náà nìyẹn, a bẹ̀rẹ̀ bí man yahdi illah huwa al-muhtadi bí.
Àti bí tá a ti gbé ni pé innal hamdalillah nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruh wa na'udhu billahi min shururi anfusina wa min sayyiati a'malina.
Man yahdi Allah fala mudilla lahu, man yahdi Allah fala Naam.
Bí tá a dé nù.
Sọ pé ẹni yòówù tí èmi gba ẹgbẹ́ àti wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀mí tó pé Ànábì sallallahu alaihi wasallam pé tí wọ́n sọ fún wa nípa pé àwọn Ọlọ́run ọba ní sọ níbi aburú ẹ̀mí wa. Tó wá ṣàlàyé pé ẹ̀mí yìí náà ni ó máa ń sábà bí aburú fọmọ ànábì Ádámà.
Máa pa ọmọ ànábì Ádámà láti lọ ṣe nǹkan tí ò dáa.
Bí ẹ bá ti wá ń tẹ̀lé ẹ̀mí rẹ̀, kó máa retí pé òun ṣetán tó ń fẹ́ pa òun.
Tí wọ́n bá ń tẹ̀lé fẹ́ nu rẹ̀.
Tí wọ́n ń tẹ̀lé fẹ́nu ara rẹ̀, ìfọsọsọ fẹ́ pa òun, fẹ́ pa òun, fẹ́ pa òun.
Ọmọ jẹ́ apá wọn.
Torí ìfẹ́ ẹnu ni nǹkan bí àfàwà Imam Sa'di rahimahullah ta'ala sọ. Wọ́n ní ìfẹ́ ẹnu nǹkan markabu ṣètọ́nù. Tó ìfẹ́ ẹnu nǹkan àgbo ṣètọ́nù ni. Òun náà wàá gùn tí ó jẹ́ yóò gùn tó sì kí ni o tí yóò wá fi dé gbogbo tí ó bá dá tó ń dá aburú rẹ̀.
Òun ni bí ẹṣin fún ṣètọ́nù.
Bí ẹ̀sìn Fún ṣètánì. Ẹ bá ti wá lè gùn pé ìfẹ́ inú ẹ̀ fẹ́ máa mú gùn ṣe kí ni o ìyẹn ìṣẹ́ tẹ́yìn etí bèbè pa àwọn Mọ́tò lásìkò yìí Àbí plane lásìkò yìí tí yóò gbé yẹn lọ bí tí yẹn ń lọ.
Àbí ká sọ pé bíi mọ́tò. Àbí plane.
Tí gbé yẹn bá ti wá ní pé ìfẹ́ inú yẹn lèyàn sọ di plane lọ sọ di sọ pé yóò yọ máa ju àwọn lọ lẹ́tẹ̀tẹ̀lẹ̀ náà. Ọmọ yẹn máa ń lówó ju àwọn lọ. Ọkọ ni ẹlòmíì ní ó jẹ́ pé kẹ́tẹ́kẹ́tẹ́ ni, ẹlòmíì àǹkómi ni, ẹlòmíì ẹ̀sìn ńláńlá, mọ́tò ńláńlá, ẹlòmíì plane ni, ẹlòmíì jẹ́ẹ̀tì ni, àbí ọkọ ni. Bẹ́ẹ̀ wá ní ẹ̀mí bí káwọn bá ṣe dàgbà sí níbi dáadáa bẹ́ẹ̀ náà lè ìyá abúlé wa ní náà bẹ́ẹ̀ wá ní ìpele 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 ẹ̀mí òun náà sì máa rí náà.
So, ó possible kí ṣètọ́n So n tó possible ni pé kí ṣètọ́nù kó ra ẹṣin sọ́kàn èèyàn.
Sọ́kàn ẹ̀mí ẹ pé nǹkan bí tó bá fẹ́ gún yàn mí pé ẹni míì tó bá gún ìfẹ́ mi ti tiẹ̀ nígbà tó bá gún Tó gba lórí tó gba ẹlòmíì gbà tó gba sí ẹlòmíì bí àtúbà
Yóò gbígbà tí máa ń gun ẹṣin ni. So, láti bẹ̀ ó lè di mọ́tò máa lọ́wọ́ téèyàn bá jáwọ́.
bẹ́ẹ̀ Tí ò bá jáwọ́.
Níbi kó máa tẹ̀lé ìfẹ́ nù.
Pé stage máa jẹ́ stages, ìpele ìpele ìpele.
Nígbà tí wọn bá bá débi pé ṣètọ́nù wa ń gun pléènì lọ́kàn yẹn, ẹ̀mọ̀ pé àgbákò ti dé àbí jet.
Yóò ti kọjá bẹ́ẹ̀ nù pé yóò ti kọjá bẹ́ẹ̀, ó ti dé sí ìtọ́ lábàgà níbi sinna ọlọ́sà sọ wá ń bẹ̀ Àmín Allah.
Subhanallah. Wọ́n sọ wá ń bẹ̀.
Sọ ni pé anu Muhammad sallallahu alaihi wa sallam àti kò mìíràn báwọn wa kò man yahdillah fala mudilla lahu, yẹn pé ẹni yòówù tí Ọlọ́run bá wà lè kí ọlá bá fi mànà, fala mudilla lahu, kò sí ẹnìkan tó lè sí ẹnìyàn lọ́nà.
tó bá fi mọ̀nà. Tó ń kọ́ Ọlọ́run máa ń fìyàn mọ̀nà.
Ọlọ́run ní ìdáyà, ìmọ̀ náà ni Ọlọ́run ló ní. Lórí pé Al-Qur'ani fi ń sọ pé innaka la tahdi
man ahbabta.
Àtúwárá àyà kan wọ́n ní innaka la tahdi ila siratin mustaqim. So àwọn tí wọ́n bá ṣe ìgbìyànjú nípò ọ̀rọ̀ ìmọ̀ gẹ́gẹ́ wọn kàn ká kàn ká.
Wọ́n ní ó contradict ara wọn.
Kùránì yìí máa ń takora wọn gan, wallahi Kùránì yìí máa ń takora wọn ni. Kódà lẹ́mí tó máa sọ dáì pé àwọn ìmọ̀ iye ń tà mọ́ nù Kùránì tó takora wọn. Pé Àkànní kákà ọlọ́pàá jẹ́ mùsùlùmí kákà dé mọ́ ni.
Ọ̀rọ̀ munafiki nù.
Munafiki lè yùn. Ẹnìkan sọ̀rọ̀, ẹnìkan bàbá kan fún mi pé ní wọ́n ní prof àbẹ́ ìgbà kan ẹ̀yàn wọ́n lọ́wọ́ ni pé àìmọye nǹkan tó wọ́n mọ̀ nínú Kùránì nù. Ní pé ẹlòmíràn prof tó kàn gbà náà kì í ṣe pé ìmọ̀ wọn yé. So àmọ́ àwọn prof tó pé alhamdulillah.
Ó kàn gbà á lórí kọ̀kúkọ̀.
Àmì ẹlòmíràn kọ̀kúkọ̀ kan náà ni kì í gbá kéwù náà yé. So wọ́n ní ah wọ́n ní àìmọye tó wọ́n mọ̀ nínú Kùránì, wallahi ìlànà tó bá mú jáde ó rí báwọn àlùmọ̀ ṣe jáde sí ọ, wọ́n sọ̀rọ̀ aláìmọ̀ kan nìsín.
Wa ma utitum minal ilm
Ọlọ́run lọ perfect Al-Qur'ani kan fún rẹ̀. Ma utitum minal ilmi illa Nílò àfáwa ìkànnì àwọn àfá bàtà bẹ́ẹ̀ tó àyà yìí.
qalil.
Àwọn àpò àyà wà fawqa kulli dhi ilmin Ló bá wà lọ́wọ́ makini kan ó tó máa wọn tó wà lókè yẹn.
alim. Wọ́n wà lókè rẹ̀.
So wọ́n wà lókè báyìí. So pé ma min alimin. So ò ní rí onímọ̀ kan illa wa fawqahu alimun wa fawqahu alimun wa fawqahu alimun hatta yantahiya al-ilm ila rabbil izzati subhanahu. Títí mo fara dọ́dọ̀ rabbil izzati subhanahu.
Tó ní mà ju gbogbo nǹkan lọ.
Ìmọ̀ kò Ọlọ́run ó ṣe tó bá yí wọ, tó bá ní o bá yí ọ,
tó bá màmá náà lọ màmá.
Tó bá ti wá yí ọ wá lọ bá fásitì ala dhikri
in kuntum la ta'lamun.
Tó pé ìdáyà Ọlọ́run lọ́wọ́ wa àìkú akáyà méjìlá kàrí sí láti lọ yẹn pé man yahdillah fala mudilla lahu, àbẹ̀kọ àdìsí táǹkà náà, àdìsí àdìsí sọ̀rọ̀ táǹkà yẹn, àwọn pé innaka la tahdi Innaka la tahdi ila siratin.
man ahbabta.
Ẹ̀rí pé ìkan sọ wọn pé innaka la tahdi man ahbabta, wà nábì ò lè fọ̀nà mẹ́ni tó bá wọ̀ ọ́. Gbàtọ́ tó wá dìbò àyà kan tó pé innaka la tahdi ila siratin mustaqim, ìwà nábì gẹ́gẹ́ tó bá rí pé kéèyàn tọ̀yàn sójú ọ̀nà báyìí o.
Ìwọ náà ni, ìwọ náà ló wá ń díẹ̀.
Àwọn náà ah bó láti wá yanjú wọlé yìí. So lọ́dọ̀ àwọn ìwọ Sheikh Ibn Uthaymeen rahimahullah ta'ala.
Ẹni tẹ́ ti kà ń pa rẹ̀ náà lẹ́ ṣàlàyé fún wa.
Sheikh Ibn Uthaymeen rahimahullah ta'ala bàtọ́ ń ṣàlàyé, wọ́n ní àwọn máa ń pè kíní kan ní muhimu ta'arud fil Qur'an al-Karim, muhimu ta'arud fil Qur'an al-Karim. Àwọn kan tó pé yóò fẹ́ ní ìyáàmù, yóò fẹ́ dàbí pé ó fẹ́
Ó fẹ́ contradict ara wọn.
Àmọ́ kò sí kí ni o, kò takora wọn.
Takora wọn.
So àwọn onímọ̀ ti ṣàlàyé rẹ̀. So nínú pé Ọlọ́run sọ pé Ọlọ́run fún àná pé wọ́n lọ́ọ́ máa fi ó lè fẹ́ràn ọmọ tó wá wọ̀ ìyẹn lọ́wọ́ náà ọ̀rọ̀ Abu Tọ́líbì.
So ó mì pé context lèyàn ó wò.
Èyàn wò. Tó bá yà kẹ́ tó bá rọ lójú sẹ́gbọ́n Ọlọ́run dá ó nílò pé ẹ̀yẹ́ bọ̀lọ̀ ní àwọn náà àwọn afáàmù tó kọ́ bá ṣe tafsiru, ọ bọ̀lọ̀ ní àwọn ìmọ̀ kan lára
tó jẹ́ ìpìlẹ̀.
Àkídà rẹ̀ bọ̀lọ̀ dáa. Sẹ́gbà ẹ̀ ń tàkìdá rẹ̀ bá ti dáa yọmọ ìpè ọba tó fi sẹ́ràn Ànábì sallallahu alaihi wasallam ọba yẹn,
ọba tí è contradict ara rẹ̀.
So ó yẹ kó òun ni màá wò sí kí ni kò tí ì yé òun. Kò wá sí pé ẹja dà, kò wá sínú Ìsìlámù yìí pé ìmọ̀kẹ́ pé ẹja àjàká rán ọmọ bẹ́ẹ̀ àbí ẹja sàmàdà wọn wù àjẹjẹ ká wà fún ẹja dáwọ́ bò ó ká fi protect ẹ̀sìn wọn. Ẹ̀sìn tí ó ti pín fún ara rẹ̀, kò sí nǹkan kẹjá rú mọ́, ẹ jẹ́ ká bò, ẹ jẹ́ ká bà sí máa, àbẹ́ ẹ jẹ́ ká bà sí Àtọ̀ ń bò wá sí rẹ̀ ní o.
àìrún Ìsìlámù àìrún máa fún Ìsìlámù.
Ṣe nǹkan yóò bá lọ́wọ́ mẹ́lẹ̀ yìí nǹkan bàjẹ́ o, àwọn yóò ẹ̀sọ́ kò sí nǹkan Kò sí pé pamọ́.
àìgbé Kùránì pamọ́. Kò sáyà kan táwọn fi pamọ́.
Ọlọ́run ló sì Kùránì bẹ́ẹ̀. So ní pé innaka la tahdi man ahbabta sí Abu Talibi. So Ànábì sallallahu alaihi wasallam ṣe ojú òkòrò pé ah bí bàbá yìí ṣe dá sí mi tó.
Bóòlù nù sí wa mọ́nà.
Mùsùlùmí máa ń láàánú àwọn tó bá súnmọ́ ni. Ìyẹn bọ́lá ọlọ́gbẹ̀sìn bọ́lá òun ṣe súnà. Inú súnà ta lọ fẹ́ súnà tó
Kọ́ wa máa ṣe súnà pé ìwọ nìkan ló fẹ́ máa dá a sí.
Máa dá sí wọn nìkan ló fẹ́ wà lìjánná, gbogbo àwọn èèyàn máa hánà fáwọn èèyàn.
So gbogbo àwọn èèyàn ò ní sojú kòkó báwọn yóò ṣe rí àǹdẹ́.
Ò ní ṣàlàyé ẹ̀sìn fún wọn.
Ọba náà ṣe kí nìkan báyìí òkè tèmi ní ẹwà
Ó jìnnà sí gbogbo family.
So ìtàlẹ̀ fẹ́ fi ṣe.
Nígbà tó wá jìnnà sí gbogbo fámìlì, bóòlù sì wá ṣàlàyé ẹ̀sìn fún wọn?
Jazakumullahu khair. Nígbà tó wọn ọ̀fẹ́ wo àdúgbò rẹ̀ tó wá lé kankankankan, ọ̀fẹ́ rí wọn, àwọn náà ọ̀fẹ́ rí ọ. Ẹ sọ fún mi ọdún wo
Ò ní wà dáadáa tí wọ́n lè sọ pé káwọn fi súnmọ́
ọ. Yóò lè jẹ́ kọ̀kọ́ mo nígbà tí mo ń bọ̀ mo fájú fún ni.
Ó bá Kí ló wá fà tó fi fajúro fún?
Ọsọ di báyìí. Fajúro fún
Ẹ wá bí kí ni mò ń gbà mo rí tẹ̀sùbá lọ́wọ́ wọn.
Ẹ máa fi síbi jẹun ni. Máa fi síbi jẹun. Ìpínlẹ̀ máa fi síbi jẹun ní kéèyàn fi síbi jẹun.
Téèyàn bá ti wá mú tẹ̀sùbá lọ́wọ́ tó ti wá di kèfèrí.
Òun náà lọ́dọ̀ máa takò ara rẹ̀ pé ǹjẹ́ pé èèyàn lè fi mu gàrí, èèyàn lè fi mu gàrí, àbí lè máa bu ẹ̀pà sínú gàrí ńkọ́, kí lè yẹn ṣe o? Èèyàn fi bá ti bu gàrí ẹ̀ tó fi síbi gbé ẹ̀pà tí ń bẹnu gàrí, ọ jẹ́ padà bọ̀ ní jẹ́.
Ó jẹ.
Wọ́n á ní tòun òun kí kéèyàn máa fi mu ni àbí òun kò fi sí kí ni o.
Bóyá ọwọ́ ni wọ́n máa fi ń bu ẹ̀pà sí, ọwọ́ náà ni wọ́n fi wà á mu.
Ọwọ́ kọ́
So, gbogbo irú àwọn nǹkan tá à ń sọ yìí.
Àwọn tó pé máa ṣèyàn ní
Kàyéfì. Nǹkan tuntun ni.
Tí ò sí nǹkan kan bẹ́ẹ̀, nǹkan kan kò sí kankan, wallahi nínú òdodo ẹ̀sìn, àfi tí ọba ti yọ lónìí lókù, wallahi kò sí nǹkan kan.
Àwọn tó ti kọjá lọ nínú àwọn onímọ̀ wọn tiẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣe síbí ẹ wá fi síbí yọ yẹn kúrò nínú Islam.
Èyí sì bọ́ síbi àwọn Àti tẹ̀sùbá yóò sọ di kékeré àlára.
Wọ́n tiẹ̀ kọ́kọ́ rẹ́rìn sí wọn náà tó fi rí wọn pè.
Ọba tẹ̀fẹ́ kò ní tẹ̀sùbá, àwa náà ní tẹ̀sùbá àdá àwọn náà àṣùbọ̀ tẹ̀sùbá àmọ́ tó pé kí ni àmọ́ kọ́ wọ́n lànà Muhammad sallallahu alaihi wasallam.
Ní máa lò.
Lò fi kàǹkà. Tó bá fẹ́ sọ fáwọn èèyàn, ó yẹ sẹ́kẹ́ ìwò kọ́ gbọ́ ikú gbọ́ pé ah sí tẹ́yìn tá lóbi máa ṣe gẹ́gẹ́ nù. Èyí wọ́n sáré ju wàhálà
Àti pé ibi tẹ̀sùbá nǹkan kọ́ ló ti bẹ̀rẹ̀ fún un, àbí nǹkan pọ̀ tó yẹ kó kọ́kọ́ ṣàlàyé náà. Kódà nígbà tó bá padà ṣàlàyé débì kan tó gbàgbọ́ yẹ súnà fún ara rẹ̀ ní òun, wàláhì
kọ́dà máa fún ní káńtà káńtà wọn kọ́ fáyín jù bẹ́ẹ̀ lọ.
Àló ó ṣẹlẹ̀ ní àwọn mọ́ṣáláṣí lọ́dọ̀ wa tó yẹ pé bàtà bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ tá a máa ń ṣe àtúnṣe, nígbà tó dójú ẹ̀, kò sẹ́ni kankan tó sọ pé kẹ́lòmíì lọ ju tẹ̀sùbá ká gbogbo sẹ́tẹ́lòmíì ń fà ní kọ̀rọ̀. Wàláhì, ẹlòmíì ló padà wá jẹ́wọ́ pé kódà àwọn ti fi gbogbo àwọn kìnìún yìí kan ní. So ìwà
Ìwà tó dá ọ̀ọ́rí tó kàn gbẹ̀yàn láàánú yàn, àbí mọ̀tò wá pàdé yàn tó lọ fojú ro fún tó wá sọ ṣe mistake kan ní ẹ máa jóná wáwó ni ẹ máa ṣe bí rẹ̀ sínú náà àyè sì wọlé.
Àfi wípé wọ́n gan ló fẹ́ máa pín gbogbo ẹ̀. Sẹ́rí ọ̀rọ̀ ibi tẹ́ lọ lálẹ́ yìí, ó ṣe pàtàkì, ó sì bọ́ sásìkò. Àwọn ọ̀rọ̀ kan lọ lórí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó yẹ pé tẹ́ bá wù ú lóòótọ́, ẹ rí i pé àwọn tí èsè mùsùlùmí wọ́n fẹ́ tọ́jà tòótọ́, wọ́n fẹ́ tọ́jà. Yìí fẹ́ sọ̀rọ̀ lọ directly, but àwọn tí bá ń gbọ́ mi nísìn, wọn ó ti máa yí, yóò ti máa yí wọn.
Yóò tún máa yé wọn.
Àmọ́ àwa táwa náà fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí, ká gbọ́rọ̀ kalẹ̀ lọ́nà tó dáa. The way àwọn comment kan wà tí mo rí tó yẹ pé téèyàn bá rí báwọn yẹn ṣe ń sọ̀rọ̀, ẹ rí i pé ẹlòmíì ò wà careful rárá nípa pé káwọn èèyàn mọ̀nà yìí.
Subhanallah. Kò ní kàkún fún
Kò ní kakún fún un. Tá bá fẹ́ defend ọ̀rọ̀ ẹ̀sìn, ó ní bá ṣe máa gbọ́rọ̀ kalẹ̀ náà lọ́nà tí ò ní jọ bíi pé afẹ́ká, torí pé àwọn tá à ń bá wí yìí, àwọn ò tí ì mọ̀nà. Alhamdulillahi tọ́lọ́run fà wá sójú ọ̀nà. Àwa fẹ́ sọ pé nǹkan táwa ń sọ yìí òun ló jódodo. Tá a bá present ẹ̀ lọ́nà tó dáa, kódà wọ́n rí wa báyìí, wọ́n kọ́kọ́ sáná. So presentation wa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ó ṣe pàtàkì fún ẹni tó jẹ́ mùsùlùmí ni tó yẹ pé ń ṣe bídíà bí àbẹ́ni tí èsè mùsùlùmí tó yẹ pé ẹ̀sìn míì ní í ṣe.
Tá a fẹ́ kọ́ wọnú ẹ̀sìn.
A gbọ́dọ̀ ṣe gbìyànjú ká present ọ̀rọ̀ wa dáadáa lọ́nà
Ẹ̀sán tó wá rí náà, ọ̀pọ̀lọpọ̀ náà tó wá ní àwọn nínú àwọn factors ni mo fẹ́ sọ. Ẹlòmíì náà ní àwọn àfáàrí àbí kò wọ́n gbẹ̀kọ́ bí wọ́n ṣe máa bá yẹn sọ̀rọ̀.
Kódà ibi tọ́rọ̀ wà gan.
Ẹ tó wá ní kí ló wá fẹ́ fún yẹn fákìlì ṣe yín.
Láyò tẹ mo ẹnìkan máa ń sọ pé ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n láwọn ń ṣe wáàsí láwùjọ wa yìí, wọ́n wà crude. Wọ́n bá ní èèyàn wà crude, wọ́n pé ẹ̀wọ̀n crude oil, oil téèyàn ò tí ì refine. Wàláhì, a nídìí pé ká lọ sọ́dọ̀ àwọn àfọ̀ní mímọ̀ tí wọ́n mọ̀ nípa dáwà kí wọ́n refine wa. Tẹ́lómi bá ń sọ̀rọ̀, ẹ ti mọ̀ pé eléyìí kò sí jíjọ́ níbi ọ̀rọ̀. Kéèyàn kàn máa sọ̀rọ̀ jáujáu, wàláhì, ó le gan, torí máa ń jẹ́ káwọn tí ò tí mọ̀nà ká jìnnà sẹ́sìn.
Ẹ̀mí ẹlòmíì tó máa lè sí dáadáa pé kí ni.
Yóò jẹ́ kọ́kọ́ àwọn èèyàn lé.
Pé tí wọ́n lọ ní náà ni, tí wọ́n lọ làdẹ́ náà ni.
Tẹ̀ fi mí lẹ́yìn ìfẹ́ gbọ́ wá sí rẹ̀.
Nísìnyí Ọfẹ́ ṣe rọ́dù fún yẹn, àwọn statement tó lò láti fi ṣe rọ́dù yẹn gan-an, ó jẹ́ kó rẹwà.
Ọ̀rọ̀ tẹ̀mí náà ni. Tí wọn bá ilé kan fẹ́ fi nǹkan kan yé mi yá yín ni wọ́n fẹ́ kí n gbọ́ nǹkan kan yé mi. Bóyá kò tẹ̀ bú Kò bú mi.
Torí Ọlọ́run ló sì fẹ́ ṣe. Ọ̀kan náà níbi díẹ̀ yìí, wọ́n sọ̀rọ̀ kan náà àfáwà láìpẹ́ yìí pé àfáà yẹn ó sì ṣàlàyé ẹ̀sìn fún mi, Ọlọ́run mọ́sàájú dá fún lágbájá. Ẹ̀rọ ti kéèsì tó
Àti ọkùnrin kan tó máa bọ́ síbi sáré àkànú àwọn pílà kan ní ló bá bẹ̀rẹ̀ sí ní tọ̀
Ló bá bẹ̀rẹ̀ sí ní tọ̀ síbẹ̀.
Àwọn sábẹ́ wá pé ìwọ́n ń tọ̀.
Nínú mọ́sálásí.
Fàzàjára unnas, fàzàjára unnas, àwọn yẹn bá jágbe mọ́. Ànábì pé da'uhu, ànábì pé la tugrimuhu, ẹ má dàtọ̀ máa ń di wọ́n ní sọlá sọlá ń tọ̀ sí mọ́sálásí.
Nínú mọ́sálásí.
Ànábì ní la da'u la Ẹ má jẹ, ẹ má dàtọ̀ máa ń dẹjọ́ tọ̀ tán o.
Ẹjọ́ tọ̀ tán.
Ẹ wò wàtọ́ wá
Ẹ wà nábì sallallahu alaihi wasallam.
Ẹ balẹ̀, ẹ má tó wí ni ó ní Allahumma arhamni warham Muhammadan.
Sallallahu alaihi wasallam.
Sìkẹ́ rẹ fún mi, ìdẹ̀ra rẹ jẹ́ ọmọ bẹ̀rẹ̀ rí mi tó bá ṣe fún mi tán, tó bá ṣe fún mi náà.
Ànábì nìkan.
Máa náà tó bá ti kẹ́ mi sọ kánẹ́bì tán má kẹ́lú mi mà.
La ilaha illallah.
Pé
Ó ń bínú ni pé ẹ̀yin.
pé Ìyá ń jà mí mẹ́mẹ́ pé ó tún sọ pé ànábì òun kódà kò bú mi, kò sí kíní kan. Ó sọ pé kọ́ ni pé mọ́sálásí yóò wọ́n mọ́ kàrí pé inna hadha masjid yubna.
Ànábì tó wá farabalẹ̀ ṣàlàyé fún un.
Wọ́n kàn mọ́ mọ́sálásí.
Ànábì ò kàn gbájú.
Wọ́n gbé kalẹ̀ fún ìbádà.
Ṣe rí the way báwọn ẹlòmíín ṣe máa argue lórí social media lérí àwọn ọ̀rọ̀ mi, ẹ wàá imagine pé tí wọ́n bá fèsì ara wọn kọ, wàláì wọ́n gbára wọn ní ojú.
Àwọn jà dáadáa, wọ́n kàn ẹsẹ̀.
Ẹ sì máa wo gbogbo àwọn aburú tí ń ṣẹlẹ̀, ìjẹ̀sìn láwùjọ ní gbogbo ẹ̀, orí social media náà ní ti máa bẹ̀rẹ̀. Téèyàn ò bá sọ́ra, yóò padà wá di pé wọ́n sọ díjà gbòòrò tí ó wàá di kíní. Àbí tá a ti lọ òní pé Ọlọ́run ọba ló ní ìmọ̀nà, àmọ́ àwa tá a fẹ́ gbìyànjú láti tọ́ka àwọn èèyàn síbi tí ìmọ̀nà wà, a gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ká lo ọ̀nà tó dáa, ká lo ọ̀nà tó dáa ká fi ṣe.
Ẹ tún bá wa ṣàlàyé example mi pa pé jọta Anabi sallallahu alaihi wasallam tá fẹ́ wọ Mọ́kà, ká Anabi padà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ká Anabi padà, Anabi sì padà.
Bẹ́ẹ̀ni.
Yóò tún kọ́.
Ìjọ yẹn ni ní Zul Hudaybiyah, àwọn ànábì tí wọ́n kútọ̀ lónìí o, à ń bọ̀ àtàwọn sàhábà, à ń lọ sí kíni, à ń lọ sí Umrah ni. Subhanallah.
Professor Alárúkọ lọ́n kó bá wa ṣe dáadáa fún wọn, wọ́n ṣàlàyé ọ̀rọ̀ yìí níjó ní ibi conference tá a ṣe.
Ẹ wá wọ àwọn onímọ̀ wa ní pé bó ṣe wá rí òní, Ọlọ́run wá lò ó ní sábàbí
Tọ́nà fi wá sí.
Fún Muhammad sallallahu alaihi wasallam.
Tí ò tí
Umaru gan sọ pé àwa la wà lérí òdodo.
Ẹ jẹ́ ká wọlé.
Ká wọlé ń pín gbà mí ènìyàn wà lérí òdodo lóòótọ́, ọ wá ṣe bí ẹni.
Ó ṣe sùúrù.
Ó dákẹ́, ó sì fi pé ẹni tí ò ráìtì ọmọ òdodo ń gbà mí, ó sì sọ tọ àmọ́ gbàgbọ́ kò sáyè àwọn ènìyàn, agbára ń bẹ lọ́wọ́ wọn, nǹkan náà ń bẹ lọ́wọ́ bá ní kó pé rí bọ̀ àwọn olóòkú tó tọ́ láwọn ọjà o.
Ẹ̀mí ó sùn.
Àwọn àlejò ká fi eléyìí.
Níta wá fẹ́ achieve gan, àwa ní rí achieve. Tó mì pé gbogbo àwa tá a bá fẹ́ pèpè sẹ́sẹ́, ẹ jẹ́ ká pèpè pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àkíyèsí pàtàkì ní fún ẹnì kọ̀ọ̀kan wa, kọ́nà kó ṣe nírọ̀rùn.
Àwọn Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run sọ pé innaka la tahdi man ahbabta, ó lè fọ̀nà mọ́ man ahbabta, ẹni tó bá wù ọ́.
Kò wá bílí pé líle tó bá léwu ní ó jẹ́ káwọn èèyàn gba òdodo.
Kọ́dà wọ́n Tó bá tún wá rọ̀ ju pé jẹ́ ìrànlọ́ fún wọn jù náà.
Irọ́ ni o. Kò wá compromise.
Báyà náà ló di kan tó yíwọ̀n náà.
Kò wá máa sọ nǹkan tọ́lọ́run ò wí, kò máa sọ nǹkan tá ànábì ò wí.
Èyí wọn kò ní kọ́ Ọlọ́run sí kí ni kọ́ Ọlọ́run fọ́nà mẹ́rin tó lọ́run bá fẹ́ fọ́nà mọ́.
Kẹjọ máa ṣẹ̀sìn wọn, ọ̀yá káwa jọ lọ.
Ẹ wá wo ẹ wo ẹ wo ẹ wo Ànábì sallallahu alaihi wasallam wá try fún Abu Talib tó ó gbọ́ ẹni dó tì mí, ó fẹ́ràn mi, so tó bá níbi náà da sóhun náà.
Sallallahu alaihi wasallam.
Ìfẹ́ bàbá ń bẹ, ìfẹ́ pé ẹ̀jẹ̀ mi ní ń bẹ, ìfẹ́ pọ́mọ yìí náà ni ọmọ tí ò ṣe é tàdánù ni, ọmọ tó níwà ni, so kí ni wọ́n ń bẹ fún un, ó sì mọ̀ pé ẹni yẹ kúkú sòpùrọ́, kí ni ẹ̀rù náà wo ànábì náà wọn wọ bàbá yẹn náà ṣe daṣọ tó rìn mí náà lọ́wọ́, tí ò fi mí láwọ̀ tá lọ́wọ́ báyìí, ọ wà ní pápẹ́ wa mú ẹ̀bí àjẹ́ ẹ̀ mú ẹ lọ́ọ́ pa àmọ́ kò.
Despite pé ẹ̀sìn wọn ò jọra wọn, ó sì tún ràn ànábì lọ́wọ́, Ọlọ́run náà sì tún acknowledge ẹ̀.
Bẹ́ẹ̀ni, látara bẹ́ẹ̀ wá ní ẹ wá wò ọwọ́ àríkùn náà wá fẹ́ kú wa níbi wọn ń du kí Kó mọ̀ kún kẹfẹ́ ẹ máa sọ pé innaka la tahdi Ẹ̀ tó bá wù ọwọ́ kọlọ́ lè fọ̀nà mẹ́tọ́ wọ̀ àwọn Ọlọ́run ọba láwọn ṣe kí ni o làá máa ń fọ̀nà mọ́ ẹni tó bá wù ọwọ́ Ọlọ́run ọba.
Kó mọ̀ kún kẹfẹ́. man ahbabta. Tó mi pé àwa náà tá a bá ń pe àwọn èèyàn sẹ́sìn, à ń pe àwọn èèyàn sí súnà Ànábì sallallahu alaihi wasallam, ká má já kan.
Ká má já kan mọ̀nà.
Ká bá wọn dé last.
Nígbà níbi ànábì dísákùnlọ́kọ̀, ànábì gba débi bí ó ti fẹ́ kú báyìí, ànábì sọ bẹ́ẹ̀ fún un, ó tún ṣe wá sí fún un. Àmọ́ àwọn tó kó tiẹ̀ gbẹ́, àwọn tó kó lẹ́gbẹ̀ẹ́, àwọn náà ṣe kí ni?
Náà kó bá.
Kó bá nípa dákẹ́ máa láwọn ẹni rí.
Ẹ̀kọ́ náà lọ́lọ́run fẹ́ fi lè kọ́ wa. Ọlọ́run tó kí kó lè sọ kó sọ Abu Talib, kó sọ ọ́ di mùsùlùmí láàrin táìmù tó kù náà. Ọlọ́run lágbára bẹ́ẹ̀ bọ́. Ọlọ́run fẹ́ fi kọ́ alẹ́ kọ́ ni pé even Anabi sallallahu alaihi wasallam, ẹni tí ò bá wo òun kó mọ̀nà látara rẹ̀, Anabi kò lè dá sí.
Ọlọ́run tó wá sọ pé, Ọlọ́run tó wá sọ pé innaka latahdi ila siratin
mustaqim. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì ni.
Àní wà níbi sẹ́, Ọlọ́run tó wá búra pé abúra sẹ́, Ọlọ́run fi láwùjọ pé innaka latahdi, láwùjọ kọ́sá pé innaka latahdi, ìwà níbi yìí sẹ́, wallahi ìwọ yìí gẹ́gẹ́ mú fi wá ìwọ ara mi búra pé ìwọ gẹ́gẹ́ ló tún máa ń sẹ́fọ̀ náà mọ̀yà lọ́wọ́ máa ń tọ́yàn sí ojú ọ̀nà. Kí wọ́n nìyẹn? Ìyẹn ni pé wọ́n pa àwọn kékeré kan ìgbà wọ́n pèsè dáì sọ́nà méjì, ìdálá tó dìdálà wal irshad ń bẹ. Òun ni pé òun ní ìpínlẹ̀ ọ̀dà ni dìdálà tó wal irshad, ó tọ́ sọ́nà, ó ṣàlàyé fún un, tó lọ́n bá wù àfikún ni Ọkà Kùránì fún un, ọkà hadith ní Muhammad fún sallallahu alaihi wasallam.
Yóò fi mọ̀.
Ọlọ́run lẹ́sẹ̀ kí ni kọ́ wá lu gbogbo àwọn nǹkan wọ̀nyí kó Fún láti fi gbọ́dọ̀ Ọlọ́run báyé.
Sábàbí. Pé àṣebọ́rọ̀ ṣe rí nìyí.
Ṣe látara bẹ́ẹ̀ èyí kò yé mi, àwọn àmì sì wá balẹ̀ bá tọ́ka fún mi yín bá wọn. Ẹlẹ́ẹ̀kejì wá ni pé ìyáyà tó tàwfíìkì ni pé Ọlọ́run olókàn nìyí òun ọlọ́gbà fi ṣe kò ń gẹ́ níbẹ̀.
Tó bá fẹ́ ni.
Nínú pé wà ní sọ̀sọ́lá nípa ká ṣàlàyé fún yẹn. Tó ìyáyà tàwfíìkì yẹn, Ọlọ́run wá sí kí o ìyáyà tó tàwfíìkìyà ọwọ́ Ọlọ́run bá. Ìyáyà tó tàwfíìkìyà Ọlọ́run bá. Àmọ́ ìyáyà tó irshad wal dilala, Ká ṣàlàyé, Ọlọ́run ní wà ní sallallahu alaihi wasallam, wallahi ìwọ yìí gángan
Ká ṣe wáàsí fún yàn. Ló mọ̀ ń fi yàn mọ́nà.
Ọmọ nípa ẹ̀kọ́ ṣàlàyé fún yàn kí yóò sì gé ìmọ̀ràn Ọlọ́run ọba. So ẹgbẹ́ ọ parí ní pé Ànábì sallallahu alaihi wasallam pé Kò takora wọn.
Kò takora wọn.
Man yahdihillahu fala mudilla lahu, ẹni tó bá ti mọ̀nà, Ọlọ́run ló sì kí ni o.
Kò sẹ́ni tó lè sọ́nù.
Wa man yudlil fala hadiya lahu. Bẹ́ẹ̀ wá ní níbi wá ní ẹni tó bá tún yóò fi síbi kútúbà hájà yẹn tí máa ń sọ̀rọ̀, tó bá fẹ́ sọ̀rọ̀ ní ọfẹ́ sọ igi ọmọ lọ́lẹ́, ọfẹ́ sọ igi ọmọ lọ́lẹ́ ọkọ ni ní àwọn súnà tán máa sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ànábì sọ̀rọ̀ yìí.
Máa ń ka yọ sọ kínní. Ànábì wa ń fi yé wa pé ẹni tó lọ́wọ́ bá ti sọnù, kò sẹ́nìkan Tó lè fi mọ̀nà.
tó lè fi mọ̀nà.
A rí pé eléyìí náà
Example náà lẹ ti mú wá níbi ànábì àti ọ̀nkú rẹ̀.
Pé a rí pé eléyìí, nípa abala eléyìí, a rí pé
Ó lé o, ọ̀rọ̀ o, níbi bíbá àwọn èèyàn sọ̀rọ̀.
Al-hidayatu biyadillah, Ọlọ́run ní ìmọ̀nà bí sí kí ni
ló wà. Jazakumullahu khair. Èyí tá a rọra kà lónìí náà, kọ́lọ́n tí ó ṣe gbogbo aláǹfààní láyé àti níjọ́ gbìyànjú àkèyàmù. A bọ̀ sí second segment nísìn, ibi tí a ti máa gbọ́ ọ̀rọ̀, a ti máa gbọ́ àlàyé látẹnu àfàwà Abdulsalam Aládodo, tí wọ́n máa bá a sọ̀rọ̀ nípa ìwé Halal Sex and Intimacy. A máa ń sọ fúnra wa pé tá a bá ti débi segment, gbogbo àwọn ọmọ kéékèèké, ẹ lé wọn wọlé, ẹ má jẹ́ kó wọn gbọ́. Àwọn ọkọ àti ìyàwó, àbáwọn tó máa ń múra láti ṣe ìyàwó àbí tó máa fẹ́ lọ́kọ, àwọn ni ká máa gbọ́. Ẹlòmíì, èébú ò tiẹ̀ dùn, gbogbo èébú tá ń bú láti jẹ́ pé kọ́ lọ lọ́kọ, lọ níyàwó, kò gbọ́.
Lóò tútù la tún wọ̀ lọ.
Àti wàá nù tútù ti pẹ́ bá àti gbà wọ́n láti wàá nù tútù. Tó tóun náà máa ń gbọ́ àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó lè motivate ẹ̀ pé, ah, jẹ́mi náà wà lọ fẹ́ yàwó, kémi náà lè ka ìwé Halal Sex and Intimacy.
Tí o bá sì Motivate ẹ̀, problem tiẹ̀ nìyẹn. Bismillah wa salatu wa salamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, atọ́rọ̀ ìkẹ́ àti kẹfún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ará ilé rẹ̀, tàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo wa tá ń gbìyànjú ojú Ànábì sallallahu alayhi wa sallam náà tí dọjọ́ gbìyànjú alkiyama. Akíwọn afárá kan bá sọ̀rọ̀ látàwọn bí Allah subhanahu wa ta'ala kó ṣe àlékún dáadáa fún wa. Tí a bá gbàgbé ní tí a ń sọ̀rọ̀ lọ́wọ́ lórí rẹ̀ nínú ìwé Halal Sex and Intimacy, òun náà ni nípa sexual performance. Báwo ni agbára ìbálòpọ̀ láàrin ọkọ àti ìyàwó, báwo ló ṣe máa ń rí? Ọkọ míì tó bá rí i pé ìgbà àwọn àsìkò ìgbà kan wà tó yẹ pé òun ríbi ṣe dáadáa pẹ̀lú ìyàwó òun nípa ọ̀rọ̀ ìbálòpọ̀ dé, kí ló wá ṣẹlẹ̀ tó fi ń dínkù? Àbí ìyàwó tó ń rí i pé òun ń gbádùn ìbálòpọ̀ pẹ̀lú ọkọ òun tẹ́lẹ̀, kí ló dé tó wá jẹ́ kí gbogbo ẹ fẹ́ ṣe kí ni, ó fẹ́ dẹnu kọlẹ̀? So àkọ́kọ́ fúnra wa ní tí a lè pè gẹ́gẹ́ bí preamble, ọ̀rọ̀ ìtìsíwájú nípa rẹ̀.
So in tó ṣe pàtàkì tá a ti máa ń sọ tí gbogbo wa sì gbọdọ̀ mọ̀ náà ni wípé lára tí máa ń mú ìdùnnú wọnú ìgbéyàwó òun náà ni ọ̀rọ̀ ìbálòpọ̀ dé. Kọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn barista wa náà ti sọ pọ̀pọ̀lọpọ̀ àwọn cases míì tẹ́lómi gbé wá pé àwọn àtọkọ àwọn ní misunderstanding, tá bá ro tọkọ bá rojọ́ lọ yóò rojọ́ kù, tíyàwó bá rojọ́ lọ yóò rojọ́ kù.
Wọ́n ní wàá rojọ́ lọ bòmíì.
Ní àbá padà á pe ọkọ sẹ́yìn pé ọ̀dà èmi ìwọ kan ọkùnrin làwọn méjì bá mi sọ̀rọ̀, Kí ni tí ń ṣẹlẹ̀ gangan?
Ọkùnrin ni wá.
Yóò padà juwọ́lẹ̀ pé ọ̀rọ̀ ìbálòpọ̀ yìí náà
Ẹbí dáadáa ẹ tẹnu.
Pé ọ̀rọ̀ ìbálòpọ̀ yìí náà pé ń máa ń ṣe kàlẹ́ndà fún wa ni, ń máa ń ṣe kàlẹ́ndà ni wàláì láàrin oṣù kan ẹ̀ẹ̀mejì péré náà lájọ máa ń súnmọ́ra wa.
Àwọn obìnrin míì wà báwọn tó yẹ pé àwọn ni wọ́n máa ń determine ìgbà tọkọ ọba súnmọ́ wọn. Especially àwọn dà pé kínní ìfẹ́ common lọ́dọ̀ àwọn tó tún wà lóyìnbó wọ́n tó yẹ pé wọ́n rí gáàdì pé tọkùnrin bá sọ pé òun nídìí ẹ̀, òun sì fẹ́ ṣe báyìí, wọ́n ní ó ti commit crime. Ọlọ́run kò sọ wá bẹ́ẹ̀.
So tán bá padà tẹ̀ wọ́n nú dáadáa, ẹ padà rí i pé àlọ sẹ́yìn àlọ́bọ̀ rẹ̀ náà, àlọ síwájú rẹ̀ náà nípa ọ̀rọ̀ ìbálòpọ̀ yìí náà ni. Ẹlòmíín sì bẹ tó yọ pé àdánwò mi lọ́lọ́run tó fi ṣe fún un, tó jọ pé ọkọ rẹ̀ ó ní agbára ìbálòpọ̀ dára, kódà ìyàwó rẹ̀ náà ń gbádùn rẹ̀, àmọ́ yóò tún rádánwò nínú ìgbéyàwó rẹ̀ pẹ̀lú pé ọkọ lè má fìyà jẹ. Obìnrin ń bẹ nínú ìgbéyàwó ní sọ pé ọkọ rẹ̀ ń kó bítì fún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, àmọ́ kò filẹ̀. Lọ́wọ́ sọ pé kí ló dé tí ò filẹ̀ ni ẹ̀ sáà fi mí lẹ̀ báwọn tèmi yé mi o.
Èmi mo mọ nǹkan tí mo jòkó
Èmi mọ nǹkan tí mo jòkó tí o, èyí tó jòkó tí lára tó jòkó tí náà nìyẹn. Àmọ́ irú àwọn èèyàn báyìí à ń gbà wọ́n níyànjú pé mọ́tò owó ìbálòpọ̀ tó ń gbádùn lọ́dọ̀ ọkọ rẹ̀ kó wá máa fi lílù bá tiẹ̀ jẹ́ Tó bá padà pa wọ́n kọ́ báyìí ń kọ́ ni.
Àmọ́ kò dáa, kò dáa. Tó bá pa wọ́n kọ́?
So àwọn tó bá yẹ kó fẹjọ́ rẹ̀ sùn, fẹjọ́ rẹ̀ sùn wọ́n. Ẹni tó bá yẹ kó jẹ́ ká gbọ́ sí, Àwọn ọkọ tá a sì ń ṣe báyìí náà tó jẹ́ pé àwa ń síwọ́ wa sókè lùyàwó wa, jẹ́ ká páyà Ọlọ́run balẹ̀kíọ́lá.
Àbí àwọn ọkọ tí wọ́n ń ṣe báyìí náà bá wọn sọ̀rọ̀.
Kò sí nínú tí ń jẹ́ rùjúlà, kò sí nínú tí ń jẹ́ ìjọmọ ọkùnrin kó wá jẹ́ pé àwọn máa ń gungun.
Ó ná ìyàwó láàárọ̀, ọ̀nà lọ́sàn-án, ó wá fẹ́ súnmọ́ lálẹ́.
Ìyàwó rẹ̀ ló wá máa nà. Ó tún wá ní àyà, ó sì tún ara rẹ̀ ó sì tún lè balẹ̀ láti lè súnmọ́ obìnrin bẹ́ẹ̀ lẹ́ni tó fìyà jẹ tí ó sì ọ́ tí ó rọ̀ ọ́. Ẹ jẹ́ ká páyà Ọlọ́run ọba àlékè ọlá. Nígbà tó Ọlọ́run sọ pé ẹni tó bá fẹ́ ìyàwó méjì, tó fẹ́ ìyàwó jọyọ̀ kan lọ tí ò sí dédé pẹ̀lú wọn, irú ẹni bẹ́ẹ̀ yóò wọ́ lẹ́gbẹ̀ẹ́ ló jẹ́ gbé alkiyama. Kí wá ní ìjìyà tá a rò pé Ọlọ́run ó fi jẹ ẹni tí bá ń lu obìnrin tó wà lábẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó rẹ̀?
Àmọ́ Ọlọ́run sọ pé wadribuhunna.
So a ti ṣàlàyé rẹ̀ kọjá lọ sẹ́yìn náà pé wadribuhunna tọ́lọ́run sọ nínú Kùránì.
Torí ẹ̀rí táwọn ẹlòmíì máa mú wa nù. Kódà àfáà mi tí ń ná ìyàwó rẹ̀ ibi tó dúró lé lérí nù.
tọ̀ Kọ́lọ́run kó ṣàánú wa. Láti ṣàlàyé pé wadribuhunna tọ́lọ́run sọ wà nínú Kùránì, hadithi ṣàlàyé rẹ̀, àwọn àfẹ́sìn náà tọ́ wọ́n ṣàlàyé rẹ̀ pé nínà tẹ́nà wọn nínà tó jọ pé tẹ́ bá béèrè lọ́wọ́ pé ọyá ibo ló ti nà gan, òun kò ní lè tọ́ka sí kankan, nínà tí ò ní mú palára bá a. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló mọ pé tọkọ wọn bá sọ̀rọ̀ sí wọn níwọ̀n pé àbá yìí ti sọ̀rọ̀ sí mi ní tí mo ṣe yóò dáa, bóyá kó fọwọ́ tì níwájú orí, àbí kó fọwọ́ rẹ̀ mú, àbí kó kàn ara fọwọ́ kan wáyé pé àṣewèé tiẹ̀
Ẹ mẹ́jọ kó fọwọ́ rẹ̀ mú, tó bá fọwọ́ rẹ̀ mú tẹ́kan náà bá lọ yá lójú ńkọ́?
Tọ̀ tọ̀.
Bóyá kó kàn fọwọ́ lé lẹ́gbẹ̀ẹ́ báyìí.
Tí ẹ máa gbọ́rọ̀ ẹ Àkànkẹ́, ìwọ náà tí ẹ máa gbọ́ tá à ń sọ fún ọ.
Àti pé tá a bá lọ wo ní example Anabi Muhammad sallallahu alaihi wasallam, anabi ẹ̀nà obìnrin, anabi laqad kana lakum
Sallallahu alaihi fi rasulillahi uswatun hasana.
Nígbà tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láyé Anabi Muhammad sallallahu alaihi wasallam, kanu hadith pé anabi ni àwọn tó dánú yín
Khayrukum khayrukum li ahli.
Làwọn tẹ́ máa ń ṣe dáadáa sí Anabi tún á sọ̀rọ̀ míì náà pé ìrántí náà sùn yẹn wípé àwọn tí wọ́n dánú yín kọ́ làwọn tí wọ́n máa lu àwọn ìyàwó wọn.
dáadáa sáwọn ará ilé wọn náà. Allahu akbar.
Torí pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pé àwọn sàábẹ̀ mi náà wọ́n sì anabi para wa sọ̀rọ̀ fún wọn pé àánú ṣé ẹ̀rí mi kémi lu àwọn ìyàwó mi?
Sallallahu
Ṣé wàá mí pé àwọn ìyàwó anabi ò ṣe anabi anabi fi wá lu obìnrin kankan? Àmọ́ bẹ́ẹ̀ wọn kọ́ là ń lọ, ẹ bá tẹ̀síwájú.
So kọ́lọ̀ ń kó ṣàánú kó ṣàlẹ̀kùn fún wa. So eléyìí máa ń ṣẹlẹ̀ tó yẹ pé ọkọ ò ní lè ṣe tó bí ṣe ṣe tẹ́lẹ̀ mọ́, ìyàwó náà ò ní máa gbádùn ìbálòpọ̀ mọ́ bí ṣe ń gbádùn tẹ́lẹ̀ mọ́. So àwọn nǹkan wo ni máa ń fà á tó jọ wípé sexual performance ọkọ yóò dínkù àbí sexual performance ìyàwó yóò dínkù? Ìbáyà kí á kéde nọ́mbà.
Nọ́mbà tí a máa pè sí lórí ètò lálẹ́ náà ni 09072386975, 09072386975. Topic tá à ń bá lọ yìí, a ti wọnú rẹ̀ dáadáa o, torí pé topic tó ṣe pàtàkì ni. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láwùjọ wa lónìí lórí social media ní káàkiri, wọ́n mọ̀ polówó àwọn oògùn tó bá fẹ́ ṣe ẹ̀mẹ́wàá, bá fẹ́ ẹ̀mẹ́wàá bò ó, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run.
Láì lagi.
Ah, ah. Tí ọkùnrin bá Ṣe dáadáa tó yẹ pé ẹyọ kan náà ló sì tó ṣe dáadáa, ìyàwó rẹ̀ ó gbádùn rẹ̀, tóbìnrin náà sì dúró dáadáa, ọkọ náà gbádùn rẹ̀. Àbọ̀yá wọn á lè ṣe ẹlẹ́ẹ̀kejì, ó tiẹ̀ wá lágbára ju ẹlẹ́ẹ̀kẹta, ìwọ wá lẹ̀mí ẹ̀ wá. So àwọn ìlòkulò táwọn èèyàn ń lọ lò, gbogbo ẹ̀ náà lẹ́padà bá wa.
Ẹ̀yìn tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tí máa ń pariwo ẹ̀mẹ̀wá àwọn tó jẹ́ wípé wọ́n ń jẹ oúnjẹ olóúnjẹ àbí wọ́n ń jẹun tí ò tọ́ nínú oúnjẹ ni. Ẹgbẹ́ tó bá mọ̀ pé mi nìkan náà mo ní, ẹni tó bá mọ̀ pé àyàwó mi náà lè yìí kí ni.
Wọ́n ti pè wọlé. Naam. Wa alaikum salaam wa rahmatullahi. Àmín àtẹ̀yìn náà. Àmín àmín. Every Friday náà la máa ń ṣe báyìí. Naam.
Obìnrin kan ní sọ fún mi ní òní pé ọkọ ìyàwó ọkọ òun ó pé òun ò ní gbádùn rẹ̀, ó lọ òun tó gbádùn ará àta gan ju ọkọ wa ní láyà. Ó sì lọ́jọ́ ọ̀gá ṣe ń dájẹ́ kó ti yan ní àlè.
Àlè.
Ó tó bójú gbogbo tí wọ́n ẹ̀dọ́ ọ̀gá áfíríkà náà ọ̀gbádùn ará àta ju ọkọ rẹ̀ o. Tó bá ti wá sí báwọn ní sọ pé àti àkọ́ tó bá ti di báwọn. Táwọn ilé ìjọba sọ pé kọ́kọ́ sí kùtì.
Ẹ ṣeun, ẹ ṣeun, Ọlọ́run jọ dáa fún yín. Náà ẹ bá a sọ̀rọ̀ lórí rẹ̀.
Ọlọ́run ó bá wa ṣàlékún dáadáa fún yín.
Ẹ wo àyà níní.
Irú obìnrin tó lè láyà láti wí gbólóhùn báwọn kó páyọ̀ Ọlọ́run ọba àlekè ọlá. Àkọ́kọ́ náà, ẹni tó bá ti lọ́kọ ńlé àbí ẹni tó ti níyàwó ńlé tó tún wá lọ sọ́dọ̀ ará àta mi láti máa bí àbùkátà ìbálòpọ̀ rẹ̀, ó ń ṣe zìnà o. Ìwé ẹni bẹ́ẹ̀ sì ti ṣẹ̀ sófin Ọlọ́run ọba àlekè ọlá.
Tọkọ rẹ̀ ò bá ṣe dáadáa, solution wà.
Kódà ká ní pé apá ní pé a bá wà ní ìlú tó jọ pé wọ́n ń lo òfin Ìsìláàmù gan-an ni, irú obìnrin bẹ́ẹ̀ àbí ọkùnrin bẹ́ẹ̀ wọ́n lẹ̀ lóko pàtẹ́mi ò fi bọ́ lọ́rùn rẹ̀ ni. Àmọ́ ńgbà tá a sí ní ìlú tán ti ń lo òfin ẹ̀sìn,
O tún wá láyà láyà, o tún wá lè jẹ́ kọ́kọ́ gbọ́.
kí irú ẹni bẹ́ẹ̀ kó túbá lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá, kó sì má ṣe irú rẹ̀ mọ́. So tí wọ́n bá sọ pé kí wọ́n fira wọn lẹ̀, inú ọkọ lè mọ́ yọ sí i pé ẹ kó fi àwọn lẹ̀, kò ní gbà pé òun sà àwọn fẹ́ jọ wà papọ̀ náà ni òun sàfẹ́ jẹ́ kó túbá. So tó bá ti túbá tí ó sì padà síbẹ̀ mọ́. So Ọlọ́run ọba àlekè ọlá yóò forí rẹ̀
Irú situation yẹn, ẹ dákun, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, pàtàkì jùlọ ẹni tó pè sórí ètò, ẹ bá wa ṣàtúnṣe láàrin wọn ni. Tó bá yẹ pé problem kan lọkùnrin yẹn ń face, Kó tọ̀ àwọn expert lọ so that yóò fi mọ ọgbọ́n tí ó máa dá tí ó fi máa satisfy ìyàwó rẹ̀.
lọkùnrin yẹn ní kí wọ́n yanjú rẹ̀.
Ẹ má jẹ́ ká tanra wa, lack of sexual performance yìí ó ń lead sí zina nítòótọ́. Ẹ má jẹ́ ká tanra wa, àmọ́ kò sí justification fún kọkùnrin kó lọ ṣe zina tíyàwó rẹ̀ bá please, àbí kí obìnrin náà lọ ṣe zina. Gbogbo kínní ó tako ṣẹ̀ríà Ọlọ́run pa. Ká gbìyànjú ká ṣe bó ti tọ́ àti bó ti yẹ náà.
So àwọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ẹni tó wá ń pariwo pé ṣe mẹ́wàá wọn náà torí pé oúnjẹ olóúnjẹ ní ń jẹ àbí n tó yẹ kó farabalẹ̀ jẹ, tó bá ṣèyàwó tán ó fẹ́ máa jẹ síwájú kó tó ṣèyàwó. Because ẹni tó níyàwó lé nísìn tó mọ̀ pé ìyàwó mi lélẹ́yìí.
Kò tiẹ̀ sí mẹ́wàá, Abdulsalam, ẹ má jà tán, kò sí mẹ́wàá.
Tọ́, wa alaikum salaam.
Irọ́ ti pọ̀ jù. Wa alaikum salaam lọ́kọ̀ náà.
Naam.
Akó ètò, ẹkú ètò.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ọlọ́run ọba aláàánú á fi gbogbo wa lọ́kàn balẹ̀ o.
Àmín, àmín.
Àkójí mẹ́rin. Ẹ̀jẹ̀ wọ́n bínú, èmi ni Túndé Àlàbí láti járe ẹbí báyìí.
Náà.
Ẹjọ́ ẹ má bínú pé béèrè mo tún fẹ́ fi béèrè béèrè.
Náà.
Àbúgbàlà yìí tẹ́ ẹ ṣe ó yé mi.
Àgbọ̀yé.
Àní pé ẹ mo fẹ́ béèrè pé obìnrin tó wà nílé ọkọ tó jẹ́ pé kò ń gbà fún ọkọ láti lè bá a ṣe àṣepọ̀.
Àṣepọ̀.
Ọkọ dẹ̀ bílẹ̀ torí nílùú òkè lọ́dọ̀ wa, bí ìyàwó bá ṣe ọkọ àbí bá ìjà máa ń bẹ láàrin wọn, ọkọ máa fi oúnjẹ rẹ̀ lẹ́kùn ní jẹ, á lè máa fowó oúnjẹ lẹ̀. Ẹ̀ẹ́kejì ni pé kò ní súnmọ́, á fi bẹ́ẹ̀dì lẹ̀kùn. Ìyàwó ẹ̀ lọ́wọ́ máa sáré ká ní àwọn ọmọ ló máa wá bí wọ́n sì parí ọ̀rọ̀. Ṣùgbọ́n ọkùnrin fi ilẹ̀ ó fi àyè ẹ̀ lẹ̀ nígbà tí kò gbà fún ọdún kan. Ìyàwó yẹn ó sì wò. Ọ̀rẹ́ mi ni ó lè sọ fún mi pé ọdún kejì mi bí òun ti gun orí ìyàwó òun gbẹ̀yìn nípa pé kóun máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òun dẹ̀ béèrè pé kí ló ń ṣe, kí lẹ̀sìn òun, kóun ó túbá lọ́dọ̀ rẹ̀. Kódà kan fámìlì ìyàwó sọ, fámìlì àtàwọn ọ̀rẹ́ ọkọ wọn sọ, ìyàwó yìí kò sọ, kò dẹ̀ gbà kọ́kọ́. Ẹ̀jọ̀ bí ọkọ náà bá bọ́ síta tó bá lọ ń lóbìnrin mi, ṣé ìná ní kàkàkùn ní àgbáwò?
Ee, ẹ ṣeun, Ọlọ́run bá a dúpẹ́ fún Question yìí, ẹ farabalẹ̀, Ẹ practice dáadáa, ẹ lọ wo gbogbo àwọn kan tẹ́ bá wò, ẹ wà bá wa dáhùn rẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀, torí pé ọjọ́ ti lọ.
Jazakumullahu khairan.
Gbogbo àwọn tẹ́ ń gbé wa lé, ẹ dákun, ẹ jẹ́ ká ní sùúrù di ọ̀sẹ̀ tí ń bọ̀, á dáhùn question pẹ̀lú gbọ́nà tó ṣe pàtàkì gan. Subhanakallahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa
atubu ilayk.
Ojoojúmọ́ làwọn ìṣẹ̀lẹ̀ àgbọ̀.